Listen to your zodiac signs daily predictions for today, Monday, February 24, 2025. Wá gbọ́ ṣíṣe àti máṣe tòní gẹ́gẹ́ bí irúfẹ́ ìràwọ̀ tí ò ń lò. Mo kí Ọlọ́run Ọba, mo ṣèbà Olódùmarè, ìbà kọ́dá ayé, ìbà ṣẹ̀dá ọ̀run. Mo ṣèbà Ọ̀rúnmìlà, àtórí ẹni tí ò sunwọ̀n ṣe. Mo júbà ọkùnrin, mo júbà obìnrin, mo kí gbogbo ojú tó ń wò mí níbikíbi tí ẹ ti ń gbọ́ mi káàkiri àgbáńlá ayé. Èyí ni ìwádìí ojoojúmọ́ fún gbogbo ìràwọ̀ pátá àti ṣíṣe àti máṣe fún gbogbo ìràwọ̀ pátá ti tòní, tí ń ṣe ọjọ́ Monday, February 24, ọdún 2025 tí a wà nú ẹ̀ yìí. Ẹ̀yin tẹ̀ ń wò mí pátá, ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá ń share fídíò yìí kó kárí ilé, kó kárí oko, kó lè jẹ́ ìwúlò àti àǹfààní fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Bẹ́ẹ̀ sì ni, torí tí Ọlọ́run, ẹ bá wa lọ sórí YouTube láti lọ subscribe sórí Ìṣẹ̀dá Spiritual Home lórí péjì wa. Link YouTube náà wà lórí péjì wa ń bí ní TikTok, ń bí ní báyìí wa, kí ẹ lọ wò ń bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ̀ ń lò ràwọ̀ iná tó kanranyan, Aries, ẹ̀yin tá a bí láàrin March 21 sí April 20, ọjọ́ tòní máa jọ́jọ́ dùnú fún yín o. Bẹ́ẹ̀ sì ni ẹ máa ríre gbámú dáadáa níbi iṣẹ́kíṣẹ́ tí ẹ bá ń ṣe lénìí. Opportunity máa jẹyọ dáadáa fún yín lénìí tí ẹ máa rí gbámú o. Bákan náà sì rí, ó dára kí ẹ socialize, kí ẹ báwọn èèyàn ṣe, látàrí pé ó ṣeéṣe kẹ́ ṣe alábàápàdé àwọn ènìyàn pàtàkì. Ìyẹn á tún sì jẹ́ kí ìbáṣepọ̀ yín àtàwọn alábàáṣe yín kó túbọ̀ dánmọ́rán dáadáa lọ́jọ́ tòní. Kí ẹ kíyèsára, kí ẹ má ṣe fún olólùfẹ́ yín ní pressure ju bó ṣe yẹ lọ, ó má bàa fa issue láàrin yín. Bẹ́ẹ̀ sì ni, tí ẹ bá báyàn dáṣẹ́ pọ̀ lọ́jọ́ tòní, ó ṣeéṣe kí ó bí ire ní ọjọ́ iwájú fún yín. Bákan náà sì rèé, kí ẹ gbájúmọ́ṣẹ́ ló dára jù lénìí. Kò dára kí ẹ rìnrìn òru rárá. Kí ẹ ṣe dáadáa sáwọn èèyàn lénìí, kí ẹ sì lo àkókò àti ìgbà ọwọ́ ìrọ̀lẹ́ pẹ̀lú àwọn mọ̀lẹ́bí àti àwọn ọ̀rẹ́ yín lọ́jọ́ tòní. Aago 5 kọjá ìṣẹ́jú 15 láàárọ̀ sí aago 12 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour purple sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ̀ ń lò ràwọ̀ erùpẹ̀ alámọ̀, Taurus, ẹ̀yin tá a bí láàrin April 21 sí May 20, lọ́jọ́ tòní, ó ṣeéṣe kí ẹ jí kó dàbí ìgbà pé ara yín ò fi bẹ́ẹ̀ le dáadáa, tàbí kó dàbí ìgbà pé ara yín ò yá gágá dáadáa. Bẹ́ẹ̀ sì ni mood yín lè má fi bẹ́ẹ̀ dára púpọ̀ lọ́jọ́ tòní. Ọjọ́ tòní ò dára rárá láti fi pinnu lórí ọ̀rọ̀ tó jọ mọ́ owó tàbí lórí ọ̀rọ̀ business rárá lọ́jọ́ tòní. Ó ṣeé ṣe kí ẹ ti máa wòye sí pé ẹ ti ẹ̀fẹ̀ kówó lórí nǹkan kan lọ́jọ́ tòní, tí èyí sì lè fẹ́ bí frustration fún yín látàrí pé ẹ ní láǹfààní láti ṣe bẹ́ẹ̀ lénìí. Ẹ rí dájú pé ẹ ignore gbogbo nǹkan tó jọ mọ́ à ń kówó lórí nǹkan àbá ń bẹ̀rẹ̀ business tuntun lọ́jọ́ tòní o. Tí àsìkò bá tó, ẹ̀yin fúnra lára yín máa mọ̀ lára yín pé àsìkò ti tó báyìí kí n wá ṣe nǹkan báyìí. Ó tún wá ṣeé ṣe kí ẹ rí èrè ń jẹ kan tí ẹ ò tiẹ̀ ro kàn tẹ́lẹ̀, bóyá ẹni tó jẹ yín lówó kan lè fún yín ní owó tí ó jẹ yín lọ́jọ́ tòní, tí yẹn sì máa bí ìdùnnú fún yín. Ó ṣeé ṣe kí ìlera ara èèyàn kan tí ó jẹ́ mọ̀lẹ́bí yín, ó ṣeé ṣe kẹ́ni náà jóbìnrin, kó ṣe pé ìlera ara wọn máa fẹ́ jẹ́ èyí tó ṣe pé amúmú lọ́kàn yín púpọ̀ lọ́jọ́ tòní, tí a fẹ́ máa dààmú yín lọ́kàn bákan. Ẹ rẹra yín lẹ̀, kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn, kí ẹ sì pọ́n tèwe tàgbà lé lénìí. Aago 2 ní ọ̀sán sí aago 3 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour maroon sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ̀ ń lò ràwọ̀ afẹ́fẹ́ aláwàdà, Gemini, ẹ̀yin tá a bí láàrin May 21 sí June 21, ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ yìí, tí ẹ bá ní ẹ̀jẹ̀ ríru, àwọn tó lẹ́jẹ̀ ríru nínú yín, ó dára kí ẹ mu nǹkan tó jọ mọ́ red juice tàbí red wine lọ́jọ́ tòní. Ìyẹn máa bí kí ẹ̀jẹ̀ ríru yẹn kí ó disappear lọ́jọ́ tòní tí ẹ bá ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ sì ni ó ṣeé ṣe kí ènìyàn kan nu mọ̀lẹ́bí yín tí ó ṣe é pààrẹ̀ ń ṣe pé ó fẹ́ bí kí ẹ náwó díẹ̀ lọ́jọ́ tòní, látàrí pé àìsàn wọn ló máa fẹ́ mú lọ́kàn yín láti wá bí gbogbo ẹ̀ ṣe fẹ́ rọrùn, bẹ́ẹ̀ ni náà ṣe fẹ́ wà lálàáfíà lọ́jọ́ tòní. Kí ẹ rí dájú pé ẹ kíyèsára látàrí pé ènìyàn kan tí ó súnmọ́ yín ó lè fẹ́ fa wàhálà fún yín, ó lè fẹ́ dá yánpọnyánrin sílẹ̀ láàrin èèyàn àti olólùfẹ́ yín lọ́jọ́ tòní. Bákan náà sì rèé, idea púpọ̀ máa wà fún yín lọ́jọ́ tòní, ṣùgbọ́n àti gbé kalẹ̀ fún èèyàn pé lágbájá báyìí ní nǹkan tí mò ń plan, ó ṣeéṣe kó jẹ́ pé ìyẹn ló máa fẹ́ nira díẹ̀ fọ́ta yín. Fún ìdí èyí, tí ẹ bá express ara yín, tẹ bá ṣàlàyé ọ̀rọ̀ fún èèyàn, kí ẹ rí dájú pé ẹ̀ ń sọ̀rọ̀ yẹn clearly dáadáa kó lè yé wọn yékéyéké. Ẹ wá ṣòtítọ́, ẹ ṣòdodo láwùjọ àwọn èèyàn. Ẹ má kánjú ju bó ṣe ẹ lọ lénìí lórí ohunkóhun. Ẹ gbà láfíà láàyè, kí ẹ sì mú sùúrù lò lórí ohunkóhun. Sapphire blue jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 4 ní ìrọ̀lẹ́ sí aago 6 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ̀ ń lò ràwọ̀ omi agbára, Cancer, ẹ̀yin tá bí láàrin June 22 sí July 22, Ó ṣeé ṣe kí ẹ rí ìyípo padà rere nínú ìgbésí ayé yín lọ́jọ́ tòní o, pàápàá nípa ọ̀rọ̀ iṣẹ́ yín. Ó tún wá ṣeé ṣe kí àwọn difficulty kéékèèké kó wáyé lórí ọ̀rọ̀ owó, ṣùgbọ́n ọpọlọ pípé tẹ́ ẹ ní àti mímọ̀ bá a ti ń pinnu tẹ́ ẹ ní lọ́jọ́ tòní á ràn yín lọ́wọ́ lọ́jọ́ tòní láti sọ àwọn nǹkan yẹn di nǹkan tó máa benefit yín. Bẹ́ẹ̀ sì ni ó ṣeé ṣe kí ẹ láǹfààní láti ṣalábàápàdé ènìyàn kan tí ó máa nípa rere tó máa kónú ìgbésí ayé yín lọ́jọ́ tòní. Bẹ́ẹ̀ sì ni ìhùwàsí tí ẹ ò tiẹ̀ retí tẹ́lẹ̀, ó ṣeé ṣe kí ó jẹyọ látara olólùfẹ́ yín, tí èyí sì lè fẹ́ jẹ́ kí àìbalẹ̀ ọkàn fẹ́ wáyé fún yín. Ṣùgbọ́n o, kí ẹ mọ̀ dájú pé pẹ̀lú àkókò díẹ̀, ẹ máa padà mọ̀ wípé àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀, ìhùwàsí tí wọ́n ń hù àbí kankan tí wọ́n ń ṣe yẹn, fún dáadáa ẹ̀yin méjèèjì ni o. Kẹ́ tẹpá mọ́ṣẹ́ lénìí, kẹ́ rẹra yín lẹ̀, kí ẹ fọgbọ́n àtòyè ṣohunkóhun lénìí. Bẹ́ẹ̀ sì ni ẹ lè plan kan tuntun kẹ́ bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ lé lórí fún ìlọsíwájú ara yín lọ́jọ́ tòní, kò sí wàhálà. Blue jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 9 láàárọ̀ sí aago 10 láàárọ̀ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ iná tó gbóná riri, Leo, ẹ̀yin tá a bí láàrin July 23 sí August 22, ó ṣeé ṣe kí mọ̀lára yín kó lágbára díẹ̀ lọ́jọ́ tòní o. Kò dára kí ẹ yára pinnu àbí kánjú pinnu lórí ohunkóhun lọ́jọ́ tòní, látàrí pé ó ṣeé ṣe kí ó nípa èyí tí ó tọ́ lára àwọn ọmọ yín o. Kí ẹ kíyèsára lọ́jọ́ tòní sí rèé. Ó ṣeé ṣe kẹ́yìn àti olólùfẹ́ yín kí ẹ ní issue kékeré lórí àwọn nǹkan tí ò tó nǹkan lọ́jọ́ tòní. Ẹ mú sùúrù lò, kí ẹ sì kíyèsára láti borí rẹ̀. Bẹ́ẹ̀ sì ni ó ṣeé ṣe kí àwọn owó kan tí ẹ ò rò kàn pé máa ná lọ́jọ́ tòní, ó ṣeé ṣe kí ẹ fẹ́ ná wọn, kí èyí sì lè fẹ́ jẹ́ kẹ́ wà kàn sáyìn bákan. Ẹ̀yin tẹ́ jẹ́ single, ó ṣeé ṣe kẹ́ ṣalábàápàdé olólùfẹ́ tiyín lọ́jọ́ tòní, ṣùgbọ́n tẹ́ bá ṣalábàápàdé pẹ̀lú wọn, ẹ gbọ́dọ̀ sọ ọ̀rọ̀ yín fún wọn rárá. Personal secret yẹn gbọ́dọ̀ keep ẹ̀ dáadáa lọ́jọ́ tòní. Ẹ má ṣàṣejù lórí ohunkóhun, ẹ jẹ́ kára yín yá gágá, ẹ má ṣe kánjú ju bó ṣe yẹ lọ, ẹ má jẹ́ kára ya yín ju bó ṣe yẹ lọ lórí ohunkóhun lọ́jọ́ tòní. Red jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 9 láàárọ̀ sí aago 10 láàárọ̀ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ erùpẹ̀ funfun, Virgo, ẹ̀yin tá a bí láàrin August 23 sí September 23, àwọn responsibility yín lè lékè nkà díẹ̀ lọ́jọ́ tòní, tó ṣe pé máa fẹ́ busy púpọ̀ púpọ̀ lọ́jọ́ tòní, nǹkan máa pọ̀ lọ́rùn yín tẹ́ fẹ́ ṣe lénìí. Ṣùgbọ́n o, àkókò yìí pò padà lẹ́wà yìí o. Gbogbo àwọn kan tí ó ń ṣẹlẹ̀ yìí, ó ṣeé ṣe kí ẹ wà confused nípa ẹ̀, ṣùgbọ́n àwọn opportunity kọ̀ọ̀kan máa jẹyọ láàrin gbogbo rẹ̀, tẹ́yìí sì máa bí ìdàgbàsókè fún yín lọ́jọ́ tòní. Kẹ́ tẹpá mọ́ṣẹ́, kẹ́ ṣe nǹkan yín létòlétò. Kò wá sí bí ènì ṣe fẹ́ lọ. Ó ṣeé ṣe láàrin kan kí ẹ kọ̀ déédéé miss èèyàn kan ládàrí pé ẹ máa wọ̀n pé tánilágbájá wà ń bí, kò bá bá mi dúró ti kinní, tánilágbájá tiẹ̀ wà ń bí, kò bá wà láàyè báyìí. Lọ́jọ́ tòní, ó ṣeé ṣe kí èrè owó kan tẹ́ òru kan tẹ́lẹ̀ látọ̀dọ̀ èèyàn tó ṣe é pé wọ́n jẹ yín lówó, ó ṣeé ṣe kí wọ́n san fún yín lọ́jọ́ tòní, tẹ́yìí sì máa bí ìdùnnú fún yín lọ́jọ́ tòní. Yellow dára láti wọ̀ láṣọ fún yín o. Aago 6 ní ìrọ̀lẹ́ sí aago 8 ní àṣálẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ afẹ́fẹ́ márìmífín, Libra, ẹ̀yin tá a bí láàrin September 24 sí October 23, mood yín máa rí bákan lọ́jọ́ tòní o, ṣùgbọ́n kí ẹ má fàyè gba mood swing rárá lénìí. Ẹ rí dájú pé ẹ push ara yín, kí ẹ gbájúmọ́ṣẹ́ dáadáa lénìí. Ẹ máa rí pé ìyípo padà máa máa wáyé lẹ́yìn tẹ́ bá ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ tòní. Kẹ́ tẹpá mọ́ṣẹ́, kẹ́ wà determine. Ẹ lómìnira láti káàkiri lọ bíkíbi láti lọ wá oore. Kò dára kẹ́ jókòó sílé rárá lẹ́yìn nìkan o. Ẹ jáde lọ láti lọ wá bí nǹkan ṣe fẹ́ dára. Bẹ́ẹ̀ sì ni kẹ́ má ṣe dẹ́yìn gbégbèsè kan lórí ọ̀rọ̀ owó àbẹ́ ń pinnu lórí ọ̀rọ̀ owó lọ́jọ́ tòní, bóyá ẹ fẹ́ kówó lórí nǹkan láláì jẹ́ pé ẹ béèrè àmọ̀ràn látọ̀dọ̀ ẹni tí ó lóye jù yín lọ, tó lọ́gbọ́n jù yín lọ, kó má bàa dín pé ẹ fowó ṣòfò lọ́jọ́ tòní o. Aago 4 ní ìrọ̀lẹ́ sí aago 6 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, ó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour light green sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ omi tútù, Scorpio, ẹ̀yin tá a bí láàrin October 24 sí November 22, lọ́jọ́ tòní agbára káká máa wà fún yín o. Bẹ́ẹ̀ sì ni ẹ máa tún ní ìwòye sí dáadáa nípa ìgbésí ayé yín lọ́jọ́ tòní. Bẹ́ẹ̀ sì ni ó ṣeé ṣe kí ẹ rí àwọn ìyàlẹ́nu kan tó máa mú ìdùnnú àtayọ̀ wá fún yín lọ́jọ́ tòní. Ṣùgbọ́n ó ṣeé ṣe kí àárín gbùngbùn kan kí ẹ fẹ́ gbégbèsè kan tó ṣe é pé ó máa rí bákan bákan lọ́jọ́ tòní, tí á sì fẹ́ bí kí ọkàn yín pòrúurú díẹ̀, ṣùgbọ́n kẹ́ gbájúmọ́ṣẹ́ tó ṣeé ṣe kí ẹ ríre gbámú dáadáa nídìí iṣẹ́ lénìí. Bẹ́ẹ̀ sì ni kò dára kí ẹ rìnrìn òru. Bákan náà sì rèé, kí ẹ ṣe dáadáa sáwọn èèyàn, kí ẹ sì pàṣírí mọ́ lórí àwọn nǹkan kéèkan tí ẹ bá ń gbà lérò fún dáadáa kó lè tètè wá sí ìmúṣẹ. Ẹ wá gbọ́dọ̀ wáṣọ green rárá lénìí, látàrí pé green jẹ́ colour tí kò dára rárá fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 2 kù 20 ìṣẹ́jú lọ́sàn-án sí aago 3 kù ìṣẹ́jú 5 ní ọ̀sán ní àkókò Èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lòràwọ̀ inú àtùpà Sagittarius, ẹ̀yin tá a bí láàrin November 23 sí December 22, ọjọ́ tòní gbogbo gbogbo lórí ọ̀rọ̀ ilé yín ni o. Kí ẹ wo àyíká yín dáadáa, kí ẹ wòye sí bíbẹ̀ ṣe rí, bóyá àwọn kan wà tẹ́ fẹ́ tún ṣe, bóyá ẹ fẹ́ tún lékún àbẹ́ fẹ́ tún léṣe lọ́jọ́ tòní, ó dára kí ẹ ṣe bẹ́ẹ̀, kẹ́ jẹ́ káyìíká yín rẹwà dáadáa. Bẹ́ẹ̀ sì ni tí ẹ bá ń jáde lọ lọ́jọ́ tòní, kí ẹ múra dáadáa, kí ẹ dùn rí ló dára jù o. Bákan náà sì rèé, kẹ́ kíyèsára pẹ̀lú àwọn owó tẹ́ ẹ máa ná, ẹ má náwó kọjá bọ́jẹ̀tì lọ́jọ́ tòní o. Bákan náà sì rèé, kò dára kí ẹ sọ̀rọ̀ òdì àbí ọ̀rọ̀ àìtọ́ sí ẹnikẹ́ni. Kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn, kí ẹ sì wá ìrọ̀rùn láwùjọ yín ló dára. Aago 2 ní ọ̀sán sí aago 4 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour white sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lòràwọ̀ erùpẹ̀ eléruku Capricorn, ẹ̀yin tá a bí láàrin December 23 sí January 19, ẹ mọ́kàn balẹ̀, kí ẹ má ṣe raise voice yín ju bó ṣe yẹ lọ, kó má ṣàkóbá fún ìlera ara yín. Bẹ́ẹ̀ sì ni lọ́jọ́ tòní ẹ máa wà very competitive, ṣùgbọ́n kí ẹ má ṣe jẹ́ kí competition yẹn kí ó wáyé ní àyíká ilé yín. Ẹ lè lò ó ní àyè iṣẹ́, ìyẹn máa ràn yín lọ́wọ́ níbi iṣẹ́, ṣùgbọ́n ní àyè ilé, ẹ má lò ó kó má ba ṣàkóbá fún ìmọ̀lára ọmọlàkejì, látàrí pé kò dára kí ẹ máa sọ pé jẹ́ kí nǹkan tèmi ju ti lágbájá lọ, mo fẹ́ ṣe kinní gan ju tàmẹ̀dù lọ ní àyíká ilé yín lọ́jọ́ tòní. Ẹ má dà sọ́rọ̀ tí wọ́n pè é sílé ní àbẹ́ tí ó kàn yín. Ẹ rẹra yín lẹ̀kẹ́, ṣe dáadáa sáwọn èèyàn, kí ẹ pàṣírí mọ́ lórí ọ̀pọ̀ nǹkan yín. Brown jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 3 kọjá 30 ìṣẹ́jú ní ọ̀sán sí aago 6 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ afẹ́fẹ́ oníbínú Aquarius, ẹ̀yin tá a bí láàrin January 20 sí February 19, lọ́jọ́ tòní ẹ máa enjoy company àwọn ọ̀rẹ́ yín lọ́jọ́ tòní, téyì sì máa jẹ́ kí ìbáṣepọ̀ yín kó túbọ̀ dánmọ́rán dáadáa. Kẹ́ wá rí dájú pé ẹ mú ìlera ara yín lọ́kùnkúndùn, kí ẹ sì ṣèkẹ́ ara yín dáadáa lọ́jọ́ tòní. Bákan náà sì rèé, kò dára kí ẹ fún àwọn èèyàn tó bá ń béèrè nǹkan lọ́wọ́ yín lè ní nǹkan, bóyá lágbájá wá yá mi lówó, tàmẹ̀dù mo fẹ́ nílò nǹkan báyìí, jọ̀ọ́ yá mi. Ẹ má ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ tòní, ẹ má yáyàn lówó lọ́jọ́ tòní, kó má ṣàkóbá fún ọ̀rọ̀ owó fẹ̀yìn náà o. Bẹ́ẹ̀ sì ni àkókò kan lè wáyé lọ́jọ́ tòní tí tension máa fẹ́ wáyé fún yín díẹ̀, ṣùgbọ́n àwọn support tẹ́ bá ní látọ̀dọ̀ mọ̀lẹ́bí àbálásùmọ́ yín kan ló máa mú yín borí rẹ̀. Ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́, ẹ má ṣe ìrìn òru rárá lénìí. Ẹ wà jovial, kẹ́ bá wọn ṣe pẹ̀lú àwàdà àti ẹ̀rín, kí ẹ sì ṣe gbogbo nǹkan tí á mú kí inú yín dùn, káyọ̀ yín kún pátá lénìí. Green jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 5 ní ìrọ̀lẹ́ sí aago 7 ní àṣálẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ omi tí kì í ru Pisces, ẹ̀yin tá bí láàrin February 20 sí March 20, ó ṣeé ṣe kí àìlera olólùfẹ́ yín kan kí ó fẹ́ stress yín díẹ̀ lọ́jọ́ tòní, tí èyí sì lè tún fẹ́ bípò ọkàn fún yín. Bákan náà sì rèé, ó tún lè fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ owó kí ẹ fẹ́ náwó díẹ̀ lénìí, ṣùgbọ́n ó dára kí ẹ wà attentive, kí ẹ súnmọ́ wọn, kí ẹ support wọn. Bẹ́ẹ̀ sì ni lọ́jọ́ tòní ẹ máa rí ìdùnnú àtayọ̀ tó pọ̀, látàrí pé ó ṣeé ṣe káwọn èèyàn tún dá yín mọ̀ sí nídìí iṣẹ́kíṣẹ́ tí ẹ bá ń ṣe. Akitiyan àti títẹpámọ́ṣẹ́ tẹ̀ ń ṣe látijọ́ mẹ́ta, àsìkò yìí lẹ fẹ́ kéré rẹ̀ o. Fún ìdí èyí, ẹ má ṣe ròyìnròyìn púpọ̀ jù nípa àwọn nǹkan tó dàbí negativity tó fẹ́ ṣẹlẹ̀ lọ́jọ́ tòní. Ẹ ṣáà ti enjoy ara yín, kí ẹ free mind yín, kẹ́ jẹ́ kára yín yá gágá. Ẹ má wàá ṣàṣejù lórí ohunkóhun nǹkan tó bá lágbára jù ẹ̀mí yín lọ, kí ẹ má ṣe ṣe. Ẹ fìfẹ́ àtọ̀yàyà hàn sáwọn èèyàn, kẹ́ sì ṣe dáadáa sáwọn èèyàn lénìí. Yellow jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 7 láàárọ̀ sí aago 9 láàárọ̀ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Bí ó ṣe jẹ́ nìyẹn fún gbogbo irúfẹ́ ìràwọ̀ 12 tó wà pátá. Ẹ̀yin tẹ̀ ń wò mí pátá, ẹ má gbàgbé pé Ọlọ́run bó Olódùmarè nìkan lọ́ba tó ní ìmọ̀ jùlọ. Fẹ̀yin tẹ́ fẹ́ ṣèwádìí onírúurú, ẹ láǹfààní láti kàn sí wa ní WhatsApp 09033897161. Ire gbogbo ajẹ́ tiwa lónìí, lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti ní gbogbo ọjọ́ ayé wa láṣẹ Èdùmàrè. Ire o.